Kúrọ̀lẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi, mo kí wa wípé àjíǹde ara kó máa jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà tẹ̀mí gígùn fún bàbá wa orí adé ọ̀run ìlẹ̀kẹ̀ ọbẹ̀ látòrí bàbá wa Onírìṣà káàkiri gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá pátápátá. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, a ò ní rógun ẹ̀sìn, a ò ní rí wàhálà ní ilẹ̀ Yorùbá o. Mo kí bàbá wa Professor Banji Akíntóyè, mo kí bàbá wa olóyè Sunday Igboho, mo kí bàbá wa Koiki Media àti bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo àwọn bàbá wa kábíyèsí orí adé ọ̀run lẹ̀kẹ́ lọ́bẹ̀ látòrí bàbá wa Onírìṣà, mo sí fìlà fún gbogbo orí adé lápapọ̀, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́dọ̀ kínní, káṣí ọpẹ́ lẹ́nu lọ gbáà. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, àmì àṣẹ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní ìrọ̀lẹ́ yìí, ọ̀rọ̀ tó lágbára ni o, ọ̀rọ̀ tó lágbára gan ni. Gbogbo wa la mọ̀ wípé bórílẹ̀-èdè wa ṣe rí lónìí yìí lórí ọ̀rọ̀ bandits, Boko Haram oríṣiríṣi tí a ti gba gbogbo orílẹ̀-èdè wa yíká báyìí, kọ́nà ọba kó ṣàánú wa. A dẹ̀ wá rí wípé Sheikh Gumi, Sheikh Abubakar Gumi ní ilẹ̀ Haúsá lọ́hùn, ẹ rí i pé òun lọ jẹ́ agbẹnusọ fún àwọn bandits yìí, òun ní alàgàtà láàrin bandits àti ìjọba àpapọ̀, tí wàá yẹ oníkálukú lẹ́nu pé àwọn èèyàn ń hùwà burúkú, wọ́n ń pa wá, wọ́n ń tùlù, wọ́n ń pa ọmọ ogun wa, wọ́n ń pa ọlọ́pàá, wọ́n ń pa àwọn agbófinró, wọ́n ń pa civilian, wọ́n ń pa politicians, gbogbo àwọn ń pa wa pọ̀. Àwọn kan sì tún ń ṣe agbẹnusọ fún wa, agbára ìjọba ò sì ká wọn, agbára ìjọba ò sì ká wọn rárá. Ó wá jẹ́ wípé ká má wulẹ̀ pẹ́ sọ bí ẹni pé bàbá yìí gangan ẹni mọ́gàjí àwọn bandits ó ń láàrin wọn. Ìwọ́n níjọba tó fún un lọ́lọ́pàá tí wọ́n ń sọ wọ́n fún sọ́jà tí wọ́n ń sọ tó tún jọ̀lọ̀ sọ́dọ̀ àwọn Boko Haram, tí wọ́n jókòó láàrin wọn, tí ọba wọn ya fọ́tò tí yóò rí i pé lóòótọ́ lóòótọ́ àárín wọn lọ́wọ́ yìí, òun ló wá jẹ́ agbẹnusọ fáwọn bandits Boko Haram, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí dẹ̀ ti sàn, tọ́pọ̀lọpọ̀ lọ́tì, ọ̀pọ̀lọpọ̀ ìlú ti tú, tọ́pọ̀lọpọ̀ dúkìá ti bàjẹ́, wọ́n ti sọ àwọn ọmọ dìdàkudà. Ó wá jẹ́ pé agbára wọn, agbára ìjọba àpapọ̀ kò wá ká Sheikh Gumi. Àwọn èèyàn máa ń pariwo kèésò nìkan o, kèésò nìkan o, pé wọ́n pọ̀ nídìí rẹ̀. Kọ́dà àwọn tí ń ṣèjọba gangan wọ́n ń sọ wọ́n lóríṣiríṣi pé igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí gan pé ọ̀gá ló jẹ́ nínú àwọn tí ń darí àwọn bandits yìí. Òótọ́ ni irọ́ ni kálukú wa ń ga ọrùn ká fi rí òtítọ́ rẹ̀. Ẹ má jẹ́ ká tara wa. Bọ̀bí tọ́rọ̀ dé dúró sẹ́ni pa Amẹ́ríkà ti dá sí i. Àwọn Amẹ́ríkà sì ti ju bọ́ǹbù, mo ti ń gbọ́ pé ń tẹ̀ka abẹ́ méjì ń sin báyìí tí wọ́n ti ń ju bọ́ǹbù sí ibi ibùgbé wọn nínú igbó, tọ́lọ̀ yẹ pé ọ̀pọ̀lọpọ̀ dúkìá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ń ṣòfò ń bẹ̀ gidi báyìí, tó di pé àwọn gan wa ń sá káàkiri torí pé wọn ò mọ ibi tó kàn. Láwọn ní wọ́n ní á pọ̀ lókè ọ̀yà ganfa, wọ́n ní ẹgbẹ́sẹ́gbẹ́ ni, wọ́n ní kèsì pẹ́ yọ̀kan ni wọ́n ní ẹlẹ́lógójì. Wọ́n ló ń kálukú ló ní ẹgbẹ́ tiẹ̀ tó ń kálukú tẹ̀dó káàkiri inú igbó tó ń kálukú ń sọsẹ́. Ẹ̀wà ní ẹ̀sìn báyìí. Ṣùgbọ́n ẹ̀sìn ibi tọ́rọ̀ wá dé dúró, Sheikh Gumi tó yẹ kíjọba àpapọ̀ ó mú, tó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti pàṣẹ kí wọ́n mú, torí wípé wọ́n ní irú wọn wípé kèsì ọlọ́pàá ní ó pàṣẹ àbí sọ́jà kan ní ó pàṣẹ, pé ààrẹ gangan àṣẹ ó wá láti ọ́fíìsì ààrẹ gangan wípé kí wọ́n mú. Mímú rẹ̀ wọ́n ní láti ọ́fíìsì ààrẹ gangan, ààrẹ orílẹ̀-èdè, látọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní a ti ní àṣẹ ó jáde pé wọ́n àrẹ́sì ẹ̀. Wọ́n ní mẹ́sì máa ń ṣe nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n tí wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń sọ wípé ẹ̀rù ń ba òun láti sọ̀rọ̀ nípa bandits, láti ṣègbésẹ̀ tó yẹ lórí wọn, wípé wọ́n pa òun tó ń bá ṣègbésẹ̀ kan tó lágbára lórí wọn. Ẹ̀rí bẹ́yẹn àwọn àṣírí kan wá tú jáde, ìyẹn gangan mọ́ torí ẹ̀ ló jẹ́ kí n gbé fídíò yìí jáde o. Àwọn àṣírí kan ti tú jáde, èsì ni ká má padà lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí ipò yẹn láìpẹ́ yìí.
Èsì ní ká má padà lé o. Yàtọ̀ fún ètò ìdìbò tó ń bọ̀ yìí, ìṣeéṣe kó tó di bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n bá ṣe ìgbésẹ̀ tọ́tọ́, kí wọ́n ṣe ìgbésẹ̀ tó yẹ, Gumi fẹ́ yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ààrẹ. Ẹ gbà sírí rẹ, ẹ gbà sírí rẹ, torí wípé aṣíwájú tó bá kọ̀ tọ́lẹ́rù ń bọ òun láti ṣègbésẹ̀ tọ́tọ́, láti ṣègbésẹ̀ tó yẹ. Igi gọgọrọ mọ́gun ni lójú àtòkèdè láti ń yẹ. Igi gọgọrọ tí àwa fẹ́ kó gbóhùn lójú gangan òní ọ̀padà yẹ àrò rẹ̀ tí ó dájú ọbẹ̀ sórí náà. Gumi ò mú kékeré fún ààrẹ Mohammed, ààrẹ Tinubu kò mú ní kékeré. Gbogbo ọ̀nà ìní Gumi wá rìn báyìí. Ẹ rí wípé báwọn Amẹ́ríkà ṣe ń ju bọ́ǹbù tí wọ́n ń ṣe ìgbésẹ̀ lórí àwọn bandit, àwọn agbésùmọ̀mí yìí lórílẹ̀‐èdè yìí, wípé wọ́n ń pa àwọn Christians. À lóòótọ́ lóòótọ́ wọ́n ń pa Christian, bọ̀ kìí ṣe Christian nìkan ni wọ́n ń pa. Wọ́n ń pa mùsùlùmí, gbogbo wa ni wọ́n ń pa. Kò sí kò ní èdè kankan, gbogbo wa ni wọ́n hàn lè mà kágbéyẹn sẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n nísìnyí Gumi ti dúró o. Gbogbo ọ̀nà ló fi dúró ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́rùn. Ó fẹ́ yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ààrẹ. Ẹgbàsírí rẹ̀ làwa fi ń pariwo fún ààrẹ wípé ìgbésẹ̀ tó bá yẹ kí ààrẹ ó gbé ní kíá. Ẹ wọ́n bá ti ń sọ̀rọ̀ nípa ti bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, nípa wípé ẹ lift bá lóko lórí orúkọ burúkú tẹ́ sọ bàbá. Gbogbo bákàkà àti bàbá tẹ́ gbẹ́sẹ̀ lé, ẹ gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Passport tẹ́ gbẹ́sẹ̀ lé lórí, ẹ gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Ẹ free bàbá yìí, ọmọ yín ló jẹ́, ìran Yorùbá ni, tí bàbá yìí kọ̀ jálẹ̀ tó mágídí, táwọn lọ́balọ́ba ń sọ, tí gbogbo wa ń sọ, tí bàbá yìí ò kọbi ara sí, tí ó yà sí rárá. Ẹ wàá rí pé àwọn bandits olóhùn ní ju òun lọ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́. Agbára rẹ̀ ò ká bandits, ṣùgbọ́n agbára rẹ̀ ká ọmọ rẹ̀, agbára rẹ̀ kálẹ̀ Yorùbá. Ṣé wọ́n wàá release olóyè Sunday Igboho, kàn fi àṣẹ sí i, kàn fàdúrà sí bàbá, kàn kọ́ àwọn ológun ti bàbá sáwọn eléyìí? Ibo ni ẹ fẹ́ rọ́ mú? Láíláí wọn ò lè rọ́ mú, ẹ̀mí gbogbo wọn bọ̀. Ẹwà ní yẹn sì báyìí. Ṣùgbọ́n ààrẹ Bọ́lá Ahmed Tinubu ikọ̀ ká ìran Yorùbá sí, kọ̀ọ̀ká àwọ̀ ẹ̀yà Yorùbá sí, pàápàá jùlọ ntọ́jẹ́tọ̀ wa kò ṣetán láti fún wa. Àwọn Haúsá yìí ló wà lẹ́yìn rẹ̀. Gumi ti wá ṣetán láti yọ ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ti ṣetán láti yọ ààrẹ orílẹ̀-èdè o. Ẹ rí i pé ààrẹ gangan ń bẹ̀rù Gumi. Ẹ wo ọ̀rọ̀ tí Gumi ń sọ nígbà táwọn Amẹ́ríkà kọ́kọ́ ṣe ìgbésẹ̀ wípé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bá lè ṣègbésẹ̀ tọ́tọ́ tó yẹ lórí ọ̀rọ̀ bandit, páwọn dá sí ìyẹn nípìnlẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sọ̀rọ̀, àáfàá Gumi ló dá àwọn Amẹ́ríkà lóhùn wípé kò sí tọ́ka tí wọ́n ń bẹ̀, pé kọ́dà sí ìgbésẹ̀ aburú kankan tí wọ́n lè ṣe lórí wọn, torí pé àwọn ọmọ ìyá àwọn ni, àwọn àbúrò àwọn ni, àwọn ẹ̀gbọ́n àwọn ni, wípé ìjọba ló kùnà láti ṣe tọ́tọ́, láti ṣe ntọ́yẹ lórí bandits, lórí àwọn Boko Haram. Kí ni tíjọba fi kùnà? Ó ní kí wọ́n ya location kan sọ́tọ̀. Ètò bí ìjọba ṣe ń fún àwọn state lówó, ó ní ẹ gbọ́dọ̀ máa fáwọn náà lówó tiwọn lọ́tọ̀. Wọ́n gbọ́dọ̀ la ojú ọ̀nà fún wọn káàkiri inú igbó, níbi inú igbó tí wọ́n ń gbé. Wọ́n gbọ́dọ̀ ṣètò jíjẹ mímu fún wọn. Wọ́n gbọ́dọ̀ kọ́lé fún wọn bẹ́ẹ̀, kí wọ́n kọ́ school, kí wọ́n kọ́ gbogbo ẹ̀ fún wọn, hospital, kí wọ́n dálé sẹ́lẹ̀ fún wọn nínú igbó tí wọ́n ń gbé. Wípé àwa ń gbé inú ìgboro, àwọn ń gbé inú igbó, ìjọba ò tọ́jú wọn. Ẹ gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Gbogbo ibi tí wọ́n lọ tẹ̀dó sí nínú igbó yìí, sáwọn ni wọ́n nílẹ̀ ẹbẹ̀. À ń gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn òbítíbitì wo sọmọ orílẹ̀-èdè yìí, pé díẹ̀ nínú wọn tọ́jú àwọn ọ̀gá gbésùmọ̀mí, àwọn tó kó wọn wá gangan àtàrà wọn ti ọmọ orílẹ̀-èdè yìí, pé ìwọ̀nba táṣẹ́rẹ́ báyìí ni wọ́n, pé wọn ò pọ̀ táwọn tí wọ́n lọ kó wá láti orílẹ̀-èdè míì. Ṣé ńgbà wọn bá wá tẹ̀dó sínú igbó, inú igbó nínú igbó tí wọn ò gbà yè, àwọn inú igbó tí wọ́n tẹ̀dó sí, gbogbo ìlú ni wọ́n ń run, ni wọ́n ń pa, wọ́n tún wá lọ kọ́léèwé fún wọn ńbẹ̀. Ẹ̀wà rí yẹn sì báyìí pé ìjọba Amẹ́ríkà lágbára láti máa sọdún yẹn fún wa lórílẹ̀‐èdè yìí. Kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó sọ fún ààrẹ Donald Trump pé àwọn oníbàdàn pọ̀ máa ń kọjá wọ́n nínú ọ̀rọ̀ wa, pé gbogbo ń tọ́ dà wá papọ̀ tẹ́lẹ̀, kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó gé e kúrò, kí Amẹ́ríkà ò dúró lọ́tọ̀, káwọ́ dúró lọ́tọ̀. Òun ni wọ́n ń pàṣẹ fún ààrẹ orílẹ̀‐èdè yìí. Sẹ́rí pé ó ti yíwọ́? Sẹ́rí pé òkété ti bórù?
Nípa ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí, Gumi ti fẹ́ gba ipò ààrẹ mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Ó ti kẹsẹ̀ bọ́ o. Gbogbo ọ̀nà lọ́dẹ̀ rìn láti wí pé ó fẹ́ lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí ipò yẹn. Ó fẹ́ lé kúrò nítorí pé ó ti wo ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti rí pé kò ka àwọn èèyàn rẹ̀ sí, kò ka àwọn èèyàn rẹ̀ sí. Tẹ́ bá dẹ̀ wo àáfàá Gumi, ẹ rí wípé àwọn tí ń pààyàn, àwọn bandits Boko Haram yìí, àwọn ń kà wọ́n sí ju àwọn tí wọ́n ń pa lọ. Ẹ rí i pé gbogbo ohun ló fi kígbe síta wípé ìjọba ò láṣẹ láti pa bandit, Amẹ́ríkà ò láṣẹ láti pa bandit, pé bí ẹ ṣe ń pa wá yẹn, pé ìjọba ní ọ̀sẹ̀ tọ́ fún wọn ìyẹn fi ń pa wá. Ìgbésẹ̀ bí ẹ kàn ń gbé wa lásán ni. Dẹ́ntì Reverend Síkẹ̀ tí ń so sàárè, tí ń so gbogbo ẹ̀ wípé wọ́n ń pa Christian, Christian genocide, Christian ni wọ́n ń pa, wípé pósí lásán ni wọ́n ń bò mọ́lẹ̀, kò sí èèyàn kankan ní, kò sókun kankan nù rẹ̀. Ẹ rí i pé èèyàn burúkú gbáà ìlàfà Gumi yẹn, èèyàn burúkú ni, kìí ṣe ọmọlúàbí èèyàn rárá, kìí sì ṣe mùsùlùmí òdodo. Tó bá wá jẹ́ wípé lóòótọ́ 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 mùsùlùmí òdodo ẹni Gumi, àfà Gumi, ṣé àwọn tí wọ́n ń pa, àwa tí wọ́n ń pa gangan, àwọn tí wọ́n ń sọdá láàbò ara, àwọn tí wọ́n ń jó gbogbo ilé wọn, tí wọ́n ń kó dúkìá wọn, tí wọ́n ń kó wọn láwọn ọmọ, sáwọn ló yẹ kó káàánú ni, tàbáwọn ọ̀daràn Boko Haram bandit yìí tí wọ́n han gbogbo orílẹ̀-èdè yìí lè mọ̀? Ẹ rí i pé torílẹ̀-èdè wa yìí ọ̀kan Gumi rárá, tí àwa tá a jọ mọ orílẹ̀-èdè yìí kọ̀ọ̀kan kí wọ́n máa dúnbù wa lẹ́yìn kọ̀ọ̀kan, kí wọ́n máa pa wá, kí wọ́n bà dúkìá wa jẹ́, kí wọ́n kó wa láwọn ọmọ, kan kó ìyá, kan kó bàbá, kọ̀ọ̀kan àáfàá Gumi kọ̀ọ̀kan rárá. Tàwọn bandit yẹn gangan lọ́kàn, àlàáfíà bandit lọ́kàn. Ó dẹ̀ ń tako ìjọba àpapọ̀ wípé ó yẹ kí wọ́n máa fún wọn ní allocation. Kí ni ìtumọ̀ allocation? Ètò owó tí ìjọba àpapọ̀ ti ń fáwọn ìjọba state kọ̀ọ̀kan tí a fi ń tọ́jú state, ó ló yẹ kí wọ́n máa fún àwọn bandit. Sẹ́ni pé bí tẹ́sí Islam yìí ń lọ, Ọlọ́run kò fi sọ rẹ̀ sọ wa ni, Ọlọ́run kó dáàbò rẹ̀ bò wá. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam ni wọ́n ń kígbe fún wa. Bisimilayi ni wọ́n ń ṣe tí a fi ń dú àwọn èèyàn. Ṣé mùsùlùmí láwọn àpèlé yìí ni àbí ẹ̀sìn wo la fẹ́ pè wọ́n gangan? Ẹ̀sìn Islam yìí náà wọ́n dẹ̀ ń pariwo ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam, Allahu Akbar, Allahu Akbar náà gbogbo wọn ń pariwo. Bí wọ́n bá kó àwọn èèyàn tí wọ́n ń dú wọn báyìí, Allahu Akbar yìí náà ni wọ́n ń ṣe. Tí wọ́n bá ń tú ìlú, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń ba dúkìá jẹ́, orúkọ Ọlọ́run yìí náà wọ́n ń pè. Ṣé mùsùlùmí gidi wá làwọn eléyìí ni àbí bó wọ́n ti kó wọn wá tí wọ́n ní gbogbo orílẹ̀-èdè yìí lára, tó wá jẹ́ wípé àwọn tó jára olóṣèlú gangan, tó jẹ́ aṣíwájú ní òṣèlú tá a wà lọ́lọ́ báyìí, wọ́n ní wọ́n wà lára wọn bìbà. Wọ́n láwọn gangan ni wọ́n kó wọn wá. Wọ́n ní àwọn gangan ní bàbá àṣàlẹ̀. Wọ́n láwọn ni wọ́n ń ṣètò, ni wọ́n ń ṣagbára bí ohun ìjà ṣe ń dọ́wọ́ wọn. Ẹ wàá rí yẹn sìn báyìí, wọ́n ń gbé wa, wọ́n ń gba bandits, àwọn ń gba ransom, wọ́n ń ju àwọn kan lẹ̀, wọ́n ń gba ransom, wọ́n tó ń pa àwọn kan. Gómìnà ṣe bí gbígbé kan nìkan ni wọ́n ń gbé wa, pé tí wọ́n bá ti lówó lọ́wọ́ ni wọ́n ń gbé wa, ni wọ́n fi ń rówó. Irú àfàwò láwa pẹ̀lú eléyìí? Ibo ni orílẹ̀-èdè yìí gangan ń lọ pẹ̀lú ẹ̀sìn Islam? Ibo ni orílẹ̀-èdè yìí gangan ń lọ? Ṣé anabi Muhammad tá à ń pa sallallahu alaihi wasallam, ṣé bá anabi ṣe ṣe ń gbà yé tiẹ̀ lélẹ́yìí? Ṣé ẹ̀sìn Islam yìí wọ́n fi ń bojú ni wọ́n fi ń han gbogbo orílẹ̀-èdè yìí lè mọ̀? Kì í dẹ̀ sọ orílẹ̀-èdè yìí nìkan, tiwa la rí. Gbogbo ibi tí ń dàrú káàkiri àgbáyé, gbogbo ibi tó gùn wá ń sìn káàkiri àgbáyé, àwa mùsùlùmí náà la wà ń di rẹ̀. Ibo láyé yìí wá ń lọ gan? Ibo láyé yìí ń lọ? Mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ o. Mo fẹ́ fi fídíò tẹ́ fẹ́ wò yìí, mo fẹ́ fi tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a ò mọ̀. Bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá yẹ kẹ̀rẹ̀, tó bá gọ̀ ọ́, tó bá lóun ń bẹ̀rù, òun bẹ̀rù kan má pa òun láìpẹ́ yìí, wọ́n yọ Tinubu kúrò ní ààrẹ. Wọ́n yọ kúrò láàrẹ o, wọ́n yọ kúrò láàrẹ. Kọ́lọ́mọdé kọjá, ọlọ́mọdé kọjá síkú fún baba ni, nítorí wípé aṣíwájú tó bá kọ̀ tó lóun ọ̀sẹ̀ tọ́, aṣíwájú tó bá kọ̀ tó lóun ò lè pàṣẹ, aṣíwájú tó bá kọ̀ tó jẹ́ wípé àwọn ọ̀daràn yìí ó lóun ń bẹ̀rù wọn, kò lè ṣègbésẹ̀ tó tọ́, kò lè ṣègbésẹ̀ tó yẹ, kò lè ṣe òfin tọ́tọ́ tó yẹ lórí wọn.
Ó wá jẹ́ wípé àwọn agbésùmọ̀mí yìí gangan, wọ́n ti wá bẹ́, ó ti bẹ̀rù wọn débi pé wọ́n ti gbàjọba mọ́ lọ́wọ́. Ọpẹ́lọpẹ́ ti àwọn Amẹ́ríkà. Ẹ rí i pé agbára gangan l'Amẹ́ríkà fi wọlé. Gumi ni wọn ò gbọ́dọ̀ wá, òní ń pàṣẹ ní gbẹnu sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Tábàdẹ̀ wá gbé yẹ̀wò dáadáa, jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ rí i pé ìbò 2027, ọlọ́nkọ́ lọ́rẹ̀ mi wá kó mọ̀ pa wá, kó dẹ̀ mi wá sí, kó fi wálẹ̀ lálàáfíà. Ìbò yẹn ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń lé. Ẹ̀mí wa yóò jọ lójú, ẹ̀mí wa kò jọ lójú. Ọ̀nà tóun fẹ́ gbà, tó fẹ́ rìn, tó fẹ́ fi di ààrẹ ní 2027 ńlọ́wà lọ́kàn tiẹ̀, ìní plan tóun ṣe láti ṣègbésẹ̀ lórí bandit. Sọmọ pé àwọn òkè ọya náà lọ́wọ́ à ń bẹ́ẹ̀, kò sí àwọn ẹ̀yà míì ń bẹ́ẹ̀. Àwọn náà wọ́n gbé wọn wá, àwọn náà wọ́n fi hàn hàn á lè mọ̀. Àwọn ni wọ́n mọ bí wọ́n ṣe wọ orílẹ̀-èdè yìí wá, àní ẹ̀ sì mọ bí wọ́n ṣe lè lọ. Ṣùgbọ́n torí kọ́mọ̀bà sọ ìbò nù lókè ọya ni ló mú ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ́rù fi ń bà. Kì í ṣe pẹ́rù kú ní bá o, ìbò bó ṣe fẹ́ wọlé ní 2027 ìlòun sáré. Ẹ̀mí tiwa yìí gangan kò jọ lójú. Wọn bá pa gbogbo wa tán pátápátá, kún wọn sá ti di ààrẹ, kún wọn ti dìbò kọ́ wọlé ìlòun sáré fún. Ẹ rí wípé wọ́n ti sọ òṣèlú di ẹgbẹ́ fúbọ́ọ̀lù. Àwọn tí bá máa ń wòran bọ́ọ̀lù wa níbi sísè bá ń parí lọ, àwọn team kan máa ra player láti team kínní sí team kejì. Time rẹ̀, wọ́n ní bàbá wa yìí, wọ́n ní bàbá ń ra àwọn politicians, àwọn abẹnú abẹnú nínú àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan ẹgbẹ́ kọ̀ọ̀kan ni wọ́n ń rà wọ́n wá sínú APC by fire by force. Ẹ wá wo ibi tọ́rọ̀ wa ń lọ báyìí lórílẹ̀‐èdè yìí. Ẹ wo ibi tí ọ̀rọ̀ ń lọ. Ẹ̀mí àwọn èèyàn kò jọ àwọn olóṣèlú yìí lójú, ẹ̀mí wa ò jọ wọ́n lójú. Wọn bá pa gbogbo wa tán, kán gbà láfíà lára wa, kán lé wa kó ń lù, kán gba gbogbo dúkìá wa, kán sọ gbogbo àwọn ọmọ daṣẹ́wó kalẹ̀, kán máa kó wọn, kán lọ sukùl, kán máa kó àwọn ọmọ, kán máa kó àgbàlagbà, kán máa kó ọkùnrin, kán máa kó obìnrin, kán máa pa àwọn èèyàn. Ẹ rí wípé kò ta àwọn olóṣèlú lára, pàápàá jùlọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ta lára, nítorí pé tó bá ta lára ni, ìgbésẹ̀ yóò yẹ kó ti gbé tipẹ́tipẹ́. Ó yẹ kó ti gbésẹ̀ lórí ìgbésẹ̀ lórí àwọn bandits Boko Haram yìí. Tápẹ́ mi wá bá ta wọ́n lára ni, tí wọ́n sì mọ̀ pé àwa la dìbò fáwọn, tí wọ́n sì mọ̀ pé àwa gangan la nílùú, ṣé báwa la yàn wọ́n lọ? Ṣé báwa la dìbò fún wọn kí wọ́n já sojú wa? Kí wọ́á dúró tẹ̀mí tiwa gangan, àlàáfíà wa gangan kò ní múmú láyà tiwọn. Ọ̀nà táwọn fẹ́ gbà wọlé tí a fẹ́ sẹ́lẹ̀ kejì ni àwọn ń lé, ń wá ń ra àwọn abẹnúbi ẹgbẹ́ kọ̀ọ̀kan ń ra wá sínú APC. Wọ́n ní òbítíbitì owó ìní ń gbé fún wọn. Wọ́n ní òbítíbitì owó ní ń gbé fún wọn. Pàápàá jùlọ, wọ́n láwọn governors, àwọn governors tó pé wọ́n èé ṣe ẹgbẹ́ APC tàbáwọn ẹgbẹ́ APC gangan, òǹkàlùkù tó ń wá ọ̀nà láti wọlé fẹ́lẹ̀ kejì. Jáfọ̀ gbogbo wọn ti ń gbárùkù ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti pa àwọn tó jẹ́ opposition. Ẹ̀mọ̀ tẹ́ ń pè ní opposition, ẹgbẹ́ tó bá wà, bílù tó bá wà tẹ́ ń ṣe òṣèlú, tí ó bá sí opposition party, ìlú yẹn ò lè nílọ sí síwájú kankan. Ẹgbẹ́ yẹn ò lè, orílẹ̀-èdè yẹn ò lè nílọ síwájú kankan, kò lè ní ìlọsíwájú kankan bí tí wù kọ́ mọ́, nítorí wípé kò ní sí àwọn ẹgbẹ́ kankan, kò ní sí olóṣèlú kankan tí wọ́n máa ṣe àtakò fún ẹgbẹ́ tó wà níwájú, láti fi jẹ́ wípé kó máa gbáradì, láti fi jẹ́ wípé gbogbo àwọn nǹkan burúkú tí bá ń ṣe kó lè máa yí sí rere, láti fi jẹ́ pé gbogbo àwọn burúkú tí wọ́n bá ń ṣe fún wa kó lè dínkù. Ẹ̀rù àmọ́ bá òun náà pé òun ní àwọn kan tó ń takò òun. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yé ọgbọ́n ète, ó ti fi ń ra gbogbo àwọn abẹnú nínú àwọn ẹgbẹ́ yòókù, ń ra wọn wá sínú APC, tí ó wàá jẹ́ wípé àwọn ẹgbẹ́ yòókù render useless. Wọn à ní lágbára kankan, wọn à ní ní agbára kankan, wọn à ní ní abẹnú kankan tó lè jà, tí ó dàbí gbà kí ń jà fún mẹ̀kúnnù wípé ẹ gbọ́dọ̀ sílẹ̀ dáadáa, ẹ gbọ́dọ̀ sílẹ̀ dáadáa, èyí ẹ̀ ṣètò ẹ̀wà nìyẹn sí báyìí. Ọgbọ́n yẹn ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń dá láti fi jẹ́ pé kó wọlé ẹlẹ́ẹ̀kejì by fire by force. Ẹ̀wà nìyẹn. Ẹ̀mí tiwa gẹ́gẹ́, ẹ̀mí aráàlú, àlàáfíà aráàlú, kí dúkìá wà, kí dúkìá wa, kúdí àwọn dúkìá wa kí wọ́n wà lálàáfíà, ká lè rìn lọ́rìn bọ̀ lọ́bi tó wù wá, ká dáko bó ṣe wù wá, ká rìn lọ́nu gbó bó ṣe wù wá, kò jẹ́ àwọn lógún. Bí ẹ ṣe ń pa wá yìí ń lọ tẹ́ wọn lọ́rùn. Bí ẹ ṣe ń gbẹ̀mí wa lẹ́yọ kọ̀ọ̀kan, tí ẹ ń gbà wá lẹ́yọ kọ̀ọ̀kan bígbà tí ẹ ń padìẹ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tí yọ táwọn lọ́rùn ni wọ́n fi lè débi táwọn ó dé. Sọ wáyé kó rí bẹ́ẹ̀.
Ẹ tẹ̀lé mi ká lọ. Mo fẹ́ ká wo fídíò yìí láti bẹ̀rẹ̀ ká wò dópin. Á gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí láìpẹ́ láì jìnnà. Tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò bá ṣọ́ra, wọ́n padà yí àga mọ́ nídìí. Ẹ di máwọ́ sí o, wọ́n padà yí àga mọ́ nídìí, wọ́n yí àga mọ́ nídìí. Kí ló fẹ́ ṣe? Ìhùn kí ló tọ̀ ọ̀nà ọmọ kan wọn àgbà fóònù sí òun ọmọ ló gbé fóònù wa ni ibi tí ń họra bí àyà. Bá ń fún jàre. Ìwé ní jẹ́ pé ta sọ́ọ̀ mọ́ sẹ́ẹ̀tì lọ́ọ́ wò wò, má kọlu kámẹ́rà mi o. Wò ó náà, ṣé mo fẹ́ sọ ọ̀sẹ̀ ni àbí ìwà burúkú ní ṣe kí ó sọ ọ̀sẹ̀ mi ni àbí bó lọ họ lọ oníwà burúkú, ìwà rẹ̀ ọ̀mọ́, ìwà rẹ̀ ọ̀mọ́, inú rẹ̀ ọ̀dá sí mi nì. Mo ìdí tó kò tó fẹ́ bó lọ họ lọ sókè lọ́dà àpapọ̀. Kí ló wà? Kò é gbé jáde ni. Lọ́ọ́ tán mẹ́ẹ̀kọ́ ẹ̀ kọ́ wò.
Gbẹ̀s, ó ti zẹ̀ zẹ̀ zẹ̀, ó ti zẹ̀ zẹ̀ zẹ̀. Ẹ̀yin ìyá yìí, bàbá mi, ṣẹ́ ti gbọ́? Ó ti zẹ̀ zẹ̀ zẹ̀. Ẹ̀yin ìyá yìí, bàbá mi, ṣẹ́ ti gbọ́? Àníṣe ó máa lẹ́yìn ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjà sí ẹlẹ́ ẹ́. Gumi ya ló lòun máa kó bá Tinubu, Tinubu.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀, ẹ ti gbọ́.
Mi ò mọ̀ bóyá àtijọ́ tí Donald Trump tó ti wúkọ́, tó ti sọ̀rọ̀ àtijọ́ yẹn ló ti dàbí pé ṣe lọ́dẹ̀ fún mi ní àdọ́dà oyin lá, oyin yẹn wá dùn yàtọ̀ sí tí mò ń lá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀ mi ò ní parọ́ fún yín because ìṣọwọ́ tí mo fi ń mú èrí pẹ̀lú bó ṣe ń lọ yẹn, ah, ó lágbára o. Kọ́lọ́ sáàlù ẹ̀rí sì máa ń ràn mí. Ẹ má jọ ràn yín o. Ẹ̀yin tẹ̀ wọ́n mi, ẹ má rẹ́rìn o.
A gbọ́dọ̀ rẹ́rìn-ín, Gumi hàn.
Ẹ̀yin tẹ̀ lúkúlúkú àti mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ̀ lúkú mi.
Gumi ó hàn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó fojú wa ní mẹ́wàá báyìí.
Ah, ó màmá láòdù gan o. Àkóbá lọ́tún lọ́sì. Gumi ṣetán láti kó bá Tinubu Ẹ má jọ fi tara wa gbọ́ o.
Ọfẹ́ yọ pápátá ni. Ọfẹ́ yọ kó ń jọba pápátá ni.
Àfi kí Tinubu múra.
Ah, kọ́wọ́ tó tó gidi o.
Bàbá bàbá jẹ́.
Ó ti lé Tinubu kábàkábà.
Wọ́n ti tú àṣírí títí ẹ̀ tí ò fẹ́ kọ̀ bò tẹ́lẹ̀.
Àyè sí ẹ ti rí bẹ́ẹ̀.
Wọ́n ti tú. Ẹni táwọn èèyàn fọkàn sí wípé òun ni bàbá ìsàlẹ̀ àwọn terrorist, òun ló dá bandit sílẹ̀, Boko Haram sílẹ̀, ó ti bọ́ síta, ó ti ní kó ṣòwò jẹjẹ.
Bẹ́ẹ̀ ni, àwọn ti jẹ́wọ́.
Kí ṣòwò lòun dá sílẹ̀. Shettima, igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, ó lòun ló dá lẹ̀, gbogbo newspaper dẹ̀ ti bá gbé. Mo pé Donald Trump máa ti rí newspaper yẹn náà.
Àṣírí ti tú.
Àwọn èèyàn jankan-jankan, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn tí wọ́n dìde pé kíyà má jẹ Nigerians mọ́.
Pé yóò gbọ́dọ̀ jẹ wá o.
Wọ́n ti rí ròyìn yẹn.
Ìyà gbọ́dọ̀ jẹ mẹ̀kúnnù o.
Ọ̀rọ̀ táwọn ẹni máa ń sọ láti ìgbà yìí wípé ìmùlẹ̀ pampam àwọn terrorists, òun ló fi jẹ́ vice president of Nigeria.
Ee, Nàìjíríà ológun.
That is why tí terrorists fi pa wọ́n ní Nàìjíríà
tí wọ́n fi rí nǹkan kan ṣe.
Òtítọ́ lọ̀rọ̀ náà, because ẹsẹ̀ ẹ olè ló mẹ́sì olè tọ̀.
Bẹ́ẹ̀ ni, lórí àpáta.
Sheriff tó bọ́ síta bí làáfù ló sí lóhùn ìjọba Fúlàní tó sọ̀rọ̀, ó sọ with proof ni.
Pẹ̀lú ẹ̀rí.
Àlẹ́ tí ìgbọ́ wípé more than 24 hours sí 48 hours báyìí 48 hours tó ti sọ̀rọ̀ tó lè mú gbogbo newspaper Nàìjíríà gbé.
Ó ti lé lọ́jọ́ kan. Wọ́n gbé pápátá.
Pẹ̀lú gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀, pẹ̀lú bó ṣe hot lọ́wọ́lọ́wọ́, àwọn vice president ní bọ́ síta wá di
Tó ń gbóná riri. Kò tí ì ríra ẹ̀ defend, kò tí ì ríra ẹ̀ defend rárá o.
Kò bọ́ síta kó wá debunk ẹ̀ wípé irọ́ ló bá dé.
Pé kò rí bẹ́ẹ̀ Pé kò rí bẹ́ẹ̀ rárá.
Ó rọra admit tó wọ́n mọ̀ pé tóun bá bọ́ta, tóun bá wá debunk wípé irọ́ lẹ́ni ipa o, àṣírí bàbá tún lọ ní àkọ́ máa flow àṣírí.
A máa jáde léra wọn ni.
Àkọ́ máa flow. Kò yá wúkọ́.
Ọlọ́run kó ayọ̀ o.
Kò gbí pínkì. A sì rí anybody nínú Nàìjíríà kí wọ́n challenge, including bàbá mi Tinubu, ọmọ olódòdẹ ẹkùn ọkọ rẹ̀ bí bàbá náà sọ pé ó gbọ́ Because gbogbo ọlọ́mọ bó ṣe ń lọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ ara wọn.
Wọ́n ṣe sọ olú ẹ̀kú ni láti ìgbà yìí.
Àrùn mọ́ra ni o.
Nísìnyí báyìí sí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi.
Nǹkan ń bẹ.
Ṣé mo pín fẹ́ kàn sí tẹ́lẹ̀? Gúnmi ò gba ti bàbá Tinubu.
Àtọ́ làtọ̀.
Géèmù yìí máa dùn gan. Ṣẹ́yìn tó kù kan ní ìgbó parí.
Ọdún ti parí báyìí.
Gbogbo ẹni bá ní má láyọ̀ wọ́n fi lè ṣaṣọ
Ọdún ti parí already, a ti wọnú ọdún tuntun, a ti wà ní 2026 báyìí. Ah,
Èyí tó kù kan ní ìparí.
Àlọ́dún ti parí.
4 years rèé.
Ọdún ti parí. Òní ni first, òní lọ́jọ́ kìíní oṣù kìíní twenty twenty six Ọdún ti wọnú ọdún tuntun.
Ẹ̀yin ló kù tí mo máa rí. Gúnmi ò fẹ́ kàn gba ti Tinubu tẹ́lẹ̀.
Àlọ́ fẹ́ kó kúrò mẹ́ pápátá ni.
Ọmọ owó òwùjọ wọ̀.
Ó fẹ́ parun pápátá ni.
Ọ̀tá ayé àti ọ̀run. Ẹ bá ṣe ètò yìí.
Àtàlìkíámọ̀.
Ṣe lásìkò yìí.
Ètò yìí gbọ́dọ̀ rí o, ẹ dákun, ẹ bá wa share rẹ̀ kó délé kó dóko.
Irú nǹkan tó fẹ́ ṣe, àrà tó ní kálukú bá máa dá, kó ní kálukú tètè máa ṣe kí ni.
Bẹ́ẹ̀ ni, agbára tọ́lọ̀ bá fún kálukú kó ètè máa lò ó, kó máa pèpè àkálẹ̀, ká múra.
Ká
Múra. Ká múra o.
Tó wà lẹ̀.
Ká múra.
Ẹni bá máa gbéradì kó gbáradì, ẹni bá máa jẹ̀fọ́ kó máa jẹ̀fọ́ lẹ̀.
Kó máa jẹ.
Ẹni bá máa lo má dání kọ̀.
Kó máa lò ó wìtìwìtì, kó ètè máa lò ó.
Tí kíní ẹ bá ti ń bọ̀ bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ lórí Nàìjíríà báyìí, kó má lè kọ̀.
Tọ́wá yẹ pé gbẹ́rẹ́ bá ní kó máa sá, kó máa sá.
Kó tètè.
Kó máa mu ẹ̀jẹ̀ yẹn gidi.
Kó tètè lanu dáadáa.
Kó máa mú.
Kó yó.
Kó máa la.
Ẹni bá fẹ́ mọ inú àgbẹ̀.
Omi àlùwàlá, kó máa mú kó fi wẹ̀.
Ṣé tí mo fi rẹ̀
Kó máa mú gbọ̀ngbọ̀n.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ah, ó lé ńlẹ̀ o. Ọ̀rọ̀ tó bá
Ọ̀rọ̀ tí mo fi rẹ̀ tí mo rẹ̀ tí mo rẹ̀ yìí, wàhálà ó jù bẹ́ẹ̀ lọ.
Àlọ́rọ̀ tó bá ti jẹkún lọ.
Ibi tí màá jòkó náà ní tí màá wá fèsì kámẹ́rà.
Ọ̀rọ̀ tó bá ti jẹkún lọ, ẹ̀rín lèèyàn fi ń rí.
Fún wa nígbà tó da ara wò fẹ́rẹ́fẹ́rẹ́ yìí, ó jù bẹ́ẹ̀ lọ. Tó lè fún China tó lè sọ wípé àwọn stand with President Bola Ahmed Tinubu.
Ó nídìí.
Tí China tó lè sọ wípé ó yá.
Ó nídìí.
Àwọn dúró tán ti Tinubu.
Àló nídìí.
Ṣé mo rí ìdí táwọn ṣe dúró tán? Torí gold táwọn fẹ́ kàn sí.
Ẹbí mo sọ. Ẹbí mo sọ.
Ṣé pé tí Donald Trump bá ti kógun dé, China náà ò ní rí gold wà mọ́.
Ò ní rí wà mọ́ o.
Àbí kì í ṣe orí ìkànnì ni mo ti gbé fídíò àwọn China tí wọ́n wa kùsà ní Nàìjíríà.
Á wà ká gbé wá sórí live.
Tí wọ́n tún fìyà jẹ
Á gbé wá sórí live. Á gbé wá.
Kùsà. Tí wọ́n fi ìyà jẹ ọmọ Nàìjíríà, tó ń bá wọn wa kùsà ọmọ Nàìjíríà débi patíyà ń jẹ, tí wọ́n lò wọ́n ní ìlò ẹrú láti máa fi wọ́n wa gold ilẹ̀ wọn tí China ń gbádùn ẹ̀.
Ìlòkulò. Ìlòkulò.
Fídíò yẹn ṣì wà lọ́wọ́ mi o.
Ó sì máa jáde tó bá yá.
Tẹ bá fẹ́ kí n gbé wá padà, ẹ bá mi kọ sí comment
Ẹ gbé wá. Ẹ gbé wá, ẹ gbé wá, ẹ gbé wá, ẹ gbé wá.
Ó wà lọ́wọ́ mi, mi ò tí delete ẹ̀.
Àní ẹ gbé wá, private ló wà.
Ṣé kìí ṣe ojú wa ló ṣe? Ṣé China yẹn ló máa wá gbà tó jẹ́ pé púpọ̀ ní ohun tó fi ń ṣọlá, tó fi ń ṣọwọ̀ nílùú China lọ́wọ́lọ́wọ́ báyìí sí?
Nàìjíríà wọn ti ń kó lọ. Ẹ wo nǹkan wáyé wa.
Wá bẹ lọ pé kí Donald Trump wá yọ yín lóko ìyà débi tí iye yín máa ṣí pé ṣáàdúró kan ta ní ìlú wa rèé. Ẹ wo ìgbà tí wọ́n lé àwọn ìjọba burúkú kúrò ní Burkina Faso.
Bẹ́ẹ̀ ni.
Ní gbogbo ará ìlú ni wọ́n tó jèrè resources tó ní.
Ẹ tó ń gbádùn. Ni wọ́n tó ń gbádùn.
Same thing Nàìjíríà, tí wọn ò bá lé gbogbo wọn dànù, kí wọ́n ṣa gbogbo àwọn ẹni bí yẹn wọ́n gba ìwọ̀n ọ̀lù báyìí.
Ó di dandan.
A lè jèrè resources dẹ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, á rí wọn sà kúrò lórí ilẹ̀. Á rí wọn sà kúrò.
China ló máa continue.
Á rí wọn sà.
China àti bàbá mi Tinubu,
Ọlọ́run ọba kún wa, ìyà yìí ò ní lọ báyìí, yóò dúró.
Òun ni China náà ti tètè gbẹ́nu sí máìkì wípé òkè o, àwọn dúró ti bàbá Tinubu o.
Torí táwọn rí lá.
Ìbá wa wu China o, ó dúró ti bàbá Tinubu jù bẹ́ẹ̀ lọ. Gumi ò ní gbà. Gumi olórí burúkú ni báyẹn o, ó kàn fojoojúmọ́ wá downfall bàbá Tinubu.
Ó fẹ́ lé kúrò lórí oyè ni.
Ìṣubú bàbá Tinubu.
Pátápátá.
Òun ni Gumi fojoojúmọ́ wá.
Pátápátá.
Gumi ò wá ire fún bàbá Tinubu.
Kò sí ń tọ́kàn.
Ẹ gbà bí mo lè sọ fún yín.
Àní ò sí tọ́kàn.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn káàpù orí mi yóò wà ó. Ẹ bó ṣe dùn bo etí fún òtútù. Òtútù ò ní wo etí yín. White wà, plain black báyìí wà. Àwọn àlọ́dá wọ̀ dẹ̀ tún wà. Ẹ pé fìlà mo ń lò lẹ́nu jọ́ mẹ́ta yìí because ó cover etí mi dáadáa tí bá ti rọra fà nǹkan mi ti báyìí. Gún ọ̀sán mi yẹn, òtútù ò ní wọ́n wọ̀ mí létí. Ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ àjọ gbọ́ ọ̀rọ̀ Gumi àti bàbá Tinubu. Gumi fẹ́ bẹ̀ ní Tinubu síta.
Dandan.
Gumi fẹ́ kó bá Tinubu.
Pátápátá.
Nínú Gumi, nínú Tinubu, ẹ jẹ́ ká sọ tòótọ́ o. Tó bá ní kẹ́ mú kan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ sí wọ́n Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ kórìíra.
Nigeria politicians, including èmi Lady K, gbogbo àwa ta kórìíra gbogbo àwọn olóṣèlú Nàìjíríà tó bá ní ká mú kan nínú Gumi àti bàbá Tinubu, ta la máa mú? Bàbá Tinubu ni màá mú.
Lọ́dọ̀ wo?
Ìyẹn tẹ́yìn bá máa mú, ẹ̀kọ́ sí comment section. Àsìkò yẹn gógógógógó ní èdè wípé ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni o.
Àsìkò yẹn gógógógó lèdè yẹn máa ṣiṣẹ́. Nísìn Gumi wá ṣe fẹ́ ṣe kí ni? Ó fẹ́ finish bàbá Tinubu.
Pátápátá fẹ́ parí bàbá ni. Ó tẹ̀ ti múra, ó ti kẹsẹ̀ bọ́, ó fẹ́ parí bàbá.
Àwọn pípọ̀ ìfẹ́ para wọn.
Wọ́n rí ọmọ tẹ rí bẹ́ẹ̀ o.
Kí Gumi wò bí tóun bá kú bá bàbá Tinubu, ìyẹn ní kí Donald Trump kó wá yọwọ́ lẹ́yìn òwò wọn. Wàláì tàláì zúmọ́bìlà làǹzíláwà number one, ẹni tí Donald Trump máa kọ́kọ́ gbé Gumi ni.
Ẹ̀ṣọ́ wọn ò fà kalẹ̀.
Saudi Arabia tó fẹ́ sá lọ because àwọn gómìnà jẹ́ tiẹ̀, wọn ò bí ìyẹ́ ẹ̀gbọ́n kó wọ Saudi Arabia.
Kò tó bẹ́ẹ̀, wọn béèrè.
Ilẹ̀ Gumi Wọn bí kú. So the first person títí Trump máa kọ́kọ́ gbé ìbá àwọn Gumi, kókó gbogbo àṣírí bàbá Tinubu, kókó gbogbo ẹ̀ síta, kó yẹ̀yẹ́ bàbá, kó sọ gbogbo àṣírí bàbá, kó parọ́ mọ́ bàbá, iye ò ní kí Donald Trump jáwọ́ lẹ́yìn ọ̀hún yìí.
Ó sì máa ṣe ìdílé pẹ̀lú
Ẹ máa ṣí ètò yìí, wọ́n gbọ́ngàn ní number one tí Trump wá.
Bẹ́ẹ̀ ni o.
Because evidence ti tiẹ̀ pọ̀, ó yapa. Kò sí evidence bí tí bàbá Tinubu ti dúró pẹ̀lú bandit. Kò sí evidence bí tí bàbá Tinubu ti address àwọn bandit. Ẹ máa ṣí ètò yìí.
A máa ṣí ààrẹ, máa àwọn bá wa ṣí ààrẹ, ṣí ààrẹ dákùtù ọlọ́ẹ̀jọ́ o.
Kò sí evidence ibi tí bàbá Tinubu ti sọ wípé yá, ẹ jẹ́ ká lọ sanwó fún àwọn bandits kọ́ ba lè jẹ́ ká ráyé gbé.
Ẹ jẹ́ kí tòun rí jìnnà.
No evidence. Ìwọ nìkan ló ní evidence àkàkà níye. Evidence pọ̀, ó lọ súwà fún ẹ.
Kò níye.
Evidence ẹ pọ̀ bàjẹ́ bàjẹ́. Ṣé bí tó tí bàbá bandits jẹ súyà ní ká sọ ni? Ó wà ní Google.
Àbí ibi tó ti jókòó ní ẹgbẹ́ bàtí lẹ́gbẹ̀ẹ́.
Tẹ́tí gbọ́rọ̀ ìlú yín, ṣé yẹn ní ká sọ ni? Àbí ibi tó ti ń gbé owó báyìí fún wọn, ṣé yẹn ní ká sọ ni?
Ọ̀pọ̀ ńlẹ̀.
Àwọn bandits tó gbowó fún, ó yẹ bá wa kó wọn síta. We want to see them.
Ó di dandan o.
President Donald Trump ó fẹ́ rí wọn. Kẹ́yìn ọmọ Yorùbá lè mọ̀ àdèké tó fún bàbá Tinubu pé àárín ọ̀tá lẹ̀ ń lọ yìí.
Ní á wà already. Ní á wà already.
Ṣùgbọ́n kì í ṣàtìkò yìí ni mo máa bá wọn dáṣà wípé ohun ojú wa lójú rí, because a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn àti mọ̀bí tó máa end sí.
Ọlọ́run jẹ́ kó end síbi tó dáa.
Wípé ohun tójú rí lójú, ohun tójú wá lójú rí fún bàbá Tinubu ju pé kí n dúró ti bàbá Tinubu gidi gbà lọ báyìí. Kí n jẹ́ kó máa jẹ́ President Donald Trump wípé bàbá Tinubu is innocent, gbogbo àwọn Nigeria politicians tó kù, criminal ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ó yá, kó wọn kó máa lọ bẹ́ẹ̀, innocent ni bàbá Tinubu. Kódà mú Sanwó-Olú, ṣèbí Sanwó-Olú ni ti Lagos State governor ẹgbẹ́, òun ló pa àwọn ọmọ Lekki toll gate.
Hey.
Òun ni governor. Tẹ bá ní bàbá Tinubu ló fún order, evidence ibi tó ti ṣojú wa dà? Evidence ibi tó ti ṣojú wa dà? Ohun tá a gbọ́ ni pé bàbá ṣe meeting pẹ̀lú ẹ̀, bàbá dẹ̀ fly out, and that is not a solid evidence. Ẹ jẹ́ ká kọ̀ kólà kúrò lẹ́ẹ̀kọ́ ẹ̀kọ́ kọ́là.
Ẹ̀kọ́ ò kọlà, ewé ló kọlà sílẹ̀ lẹ́kọ̀ọ́, ewé ló kọlà sára ẹ̀kọ́.
Sọ gbogbo wọn pátápátá, terrorist ni wọ́n á pààyàn ní Sanwó-Olú. Òun ló pa àwọn ọmọ ní October 20, 2020, October 10, 2020. Is it 10 or 20? Òṣàwọ̀ fún 2020 ní ṣá. Òun ló pa àwọn èèyàn. So bàbá Tinubu ṣe àdé evidence mi tó ti pààyàn ju pé àákọ́bà sọ pé ó fún give order, sójú wa ló ṣe give order. Ṣé lásìkò tá a wà yìí, ẹja sòótọ́, ká dúró re, ẹja gbọ́ iṣu tí gómìnà fi bàbá Tinubu pa. Lọ́wọ́ ogun Donald Trump, ogun Donald Trump dé, gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n lóhùn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àtẹ̀ṣẹ̀ tẹ́lòmí ò ṣẹ̀ àti tẹ́lòmí ṣẹ̀, ọwọ́ wa gbogbo ẹ̀ lẹ́lòmí lòmí. Donald Trump, ọlọ́wọ́ fún ẹ ṣe ibikíbi tó wà Àbọ̀ ọlọ́wọ́ adájú lórí Ìlú kan lè sọ̀rọ̀ láti another country kí wàhálà kó dé bá wọn nínú Nàìjíríà.
Àmín o. Àmín, Ọlọ́run jẹ́ kó ṣe délẹ̀.
Mi ìwọ pé Sunday Igboho lẹ́lẹ́gbẹ́ ṣá. Sunday Igboho ló máa ń sọ̀rọ̀ tí jìnnìjìnnì bá gbogbo ọbẹ̀ tó bá lóyá ẹ bẹ̀rẹ̀ sí ní wa ìbò ló wà. Mi ìwọ pé president kan lè ju bọ́ǹbù ránṣẹ́, bọ́ǹbù ọ̀rọ̀ lásán, ó kò sọ̀rọ̀ lásán, Nàìjíríà ò ní ìsinmi. Gbogbo.
Ẹ ti jẹ́ wẹ̀ṣ. News ti pọ̀ jù. News tó ti jáde. Ṣé táwọn senator ní ká sọ ni táwọn náà ti ń jẹ́wọ́ ọ̀?
Nǹkan ń bẹ o.
I love in Spanish. Ẹ jẹ́ gbọ́ ìdí fẹ́ kí program yìí gùn jù. Ẹ jẹ́ gbọ́, ẹ jẹ́ gbọ́, ẹ bá mi ṣí ètò yìí. Ẹ jẹ́ wá cruise. Ká máa dúpẹ́ fọlọ́ pé Ọlọ́run ti dé. Ọba tí ò kí ń pẹ́ dé, tí ò tètè dé. Àkókò tó bá wọn Ọlọ́run ló máa dé. Ẹ mọ̀ pé Ọlọ́run ti dé fún gbogbo àwa tí yà jẹ ní Nàìjíríà yẹn. Ẹ mọ̀ pé Ọlọ́run ti dé fún wa. Ẹ̀yẹ ìjòkó sí. Ó yá, à gbọ́.
Ọ̀rọ̀ Amẹ́ríkà yìí, kí Tinubu ṣọ́ra fún Gumi o.
Ẹ ti gbọ́.
Kò sí ẹni tí kò mọ Sheikh Abubakar Gumi, ọkùnrin tó máa ṣe alárinà láàrin ìjọba Nàìjíríà àti àwọn afẹ̀míṣòfò. Ọkùnrin tí ọ̀pọ̀ èèyàn nílẹ̀ Haúsá máa ń rí bí ẹni tó lè ràn wọ́n lọ́wọ́. Ẹni tó ti lọ sọ́dọ̀ àwọn afẹ̀míṣòfò yìí láìmọye ìgbà láti bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n tú àwọn tí wọ́n bá jí gbé sílẹ̀ tàbí láti béèrè ohun tí wọ́n bá fẹ́, kí ó sì padà wá ṣàlàyé fún ìjọba pé ohun tí àwọn afẹ̀míṣòfò náà fẹ́ rèé, tí yóò sì gba nǹkan náà lọ́wọ́ ìjọba fún wọn. Ní báyìí, Gumi ti sọ̀rọ̀ o. Ó sì kọ́kọ́ sọ̀rọ̀ nígbà tí olórí ilẹ̀ Amẹ́ríkà Donald Trump kìlọ̀ pé kí ìjọba Nàìjíríà rí i pé àwọn fòpin sí pípa tí àwọn afẹ̀míṣòfò pa àwọn Kìrìsìtẹ́nì nílẹ̀ wọn, tó sì pé ilẹ̀ wa ní àwọn orúkọ burúkú kan. Gumi sọ pé kí ààrẹ Bọ́lá Ahmed má dúró o, kó má tilẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ náà tutù rárá, kó tètè kó o padà sí Trump lẹ́nu. Pé ó kìlọ̀ fún un pé láyé ẹ̀ kó má sọ bẹ́ẹ̀ sí Nàìjíríà mọ́, nítorí orílẹ̀-èdè olómìnira bíi ti Amẹ́ríkà náà ní Nàìjíríà ń ṣe, kò sẹ́nìkan tó lè halẹ̀ mọ́ ẹnìkan. Gumi múra sí ọ̀rọ̀ yìí, ó ní ìkọjá àyè fún Amẹ́ríkà láti máa halẹ̀ mọ́ Nàìjíríà. Pé nítorí kíni kí Tinubu tètè sọ fún Trump pé ọ̀rọ̀ tó sọ yẹn kó yà kó o padà.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀.
Ó sì kọ̀wé síta pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ o, àti pé àṣìsọ lòún sọ, àti pé tí Trump kò bá ti wá kọ̀wé jáde tí kò sì kéde pé ọ̀rọ̀ tí òun sọ nípa Nàìjíríà yẹn, òun ò sọ bẹ́ẹ̀ mọ́, kí Tinubu pàṣẹ pé Nàìjíríà kò ní bá Amẹ́ríkà ṣe láéláé mọ́. Kì í ṣe pé yóò fi ẹnu pàṣẹ lásán bẹ́ẹ̀ kọ́, gbogbo àjọṣe tó bá ti wà láàrin Amẹ́ríkà àti Nàìjíríà ní kò fagilé, kó sì jẹ́ kí gbogbo ayé mọ̀ pé láàrin Nàìjíríà àti Amẹ́ríkà kò sí àjọṣe kankan mọ́, kí oníkálukú máa jẹ́ orúkọ bàbá ẹ̀ ní, kí kálukú sì máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n ní ìgbéraga àti gìràgìrà Amẹ́ríkà ti pọ̀ jù, òun náà ló sì gbé wọn kọlu Nàìjíríà báyìí tí wọ́n fi ń halẹ̀ mọ́ wa. Ó ní bí Tinubu kò bá tètè yá ká Trump lọ́wọ́ kò, tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí lọ gbé bẹ́ẹ̀.
Ẹ wá ra fìlà, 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 fìlà.
Torí dúró lórí ẹgbẹ́ yìí nìkan.
Ẹ jẹ́ àmà kọjá wọ̀nyí.
Drive lets you easily search your files.
Ẹ má bínú àwọn oní.
Àmọ́ ohun tí àwọn èèyàn sọ báyìí ni pé kí Tinubu yẹra fún wọn, yẹra fún àmọ̀ràn ẹ̀, nítorí kò sọ̀rọ̀ tó wù ú wà ìdógún lọ. Ó dogun àwọn afẹ̀míṣòfò Amẹ́ríkà tí wọ́n lè kó Nàìjíríà sílọ̀. Wọ́n ní kì í ṣe Nàìjíríà ní Gumi ń gbèjà. Pé lára àwọn tí wọ́n kórìíra ilẹ̀ Amẹ́ríkà tẹ́lẹ̀ nítorí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò náà sì ni. Àti pé ìgbàgbọ́ tí Gumi ní ni pé àwọn ará Amẹ́ríkà ló fa ogun àwọn afẹ̀míṣòfò yìí. Gbogbo ẹni tó bá sì ti rí Amẹ́ríkà ní kì í kórìíra wọn. Wọ́n ní alákatakítí ẹ̀sìn ní Gumi fúnra ẹ̀. Ohun tó sì fà á tí wọ́n fi lé e ní Saudi lọ́dún yìí pé kó má kó orílẹ̀-èdè àwọn láti pé òun wá ti hájì kankan nìyẹn. Bẹ́ẹ̀ ni ìgbà àkọ́kọ́ kọ́ nìyí o. Wọ́n ti ti ọkùnrin náà mọ́lé nígbà kan tí wọ́n fọlọ́pàá gbé e nílẹ̀ àwọn Lárúbáwá yìí kan náà ni o. Nítorí ọ̀rọ̀ akatakítí ẹ̀sìn náà ni. Nítorí wọ́n ní kì í ṣe èèyàn tó farabalẹ̀ bí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ sí báyìí. Àwọn tí wọ́n ń sọ báyìí ní kò sí ohun tó dáa jù. Ìyẹn nígbà tí ọ̀rọ̀ bá ti rí báyìí, kò sí ohun tó dáa bíi kí àwọn olórí orílẹ̀-èdè méjèèjì jókòó kí wọ́n sì sọ̀rọ̀ náà kó yé ara wọn. Nítorí bí ọ̀rọ̀ yìí bá dọ́gun, àdánù tí kinní náà yóò mú bá Nàìjíríà yóò le jù, nítorí ní gbogbo ọ̀nà ni àwọn tí Gumi ń sọ pé ká bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú wọn yìí fi lágbára ju Nàìjíríà lọ.
Nǹkan dé.
Ṣùgbọ́n àwọn míì wà lẹ́yìn Gumi o, pàápàá àwọn tí wọ́n jẹ́ bí onímọ̀ nínú ẹ̀sìn yìí. Wọ́n ní Amẹ́ríkà fẹ́ sọ wá di ọ̀lẹ lórí ilẹ̀ wa ni. Pé Wọ́n ti máa ń halẹ̀ káàkiri ayé rèé tí wọ́n sì máa ń dá sọ̀rọ̀ tí kò pọ̀ mọ́ rárá. Pé kí ló kọ̀ nínú ọ̀rọ̀ abẹ́rẹ́ Nàìjíríà, ṣèbí àwa la ní orílẹ̀-èdè wa.
Àwọn wèrè. So ká máa wò yín kẹ́ máa pa wá.
Ìwádìí dáadáa yóò mọ̀ pé kì í ṣe àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa. Àwọn afẹ̀míṣòfò yìí ń pa àwọn mùsùlùmí náà. Kódà wọ́n lọ ká wọn mọ́ mọ́ṣáláṣí tí wọ́n ń pa wọ́n. Kí ló wá dé tí kò sọ sí yẹn? Torí ọ̀rọ̀ pé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ló ń rán mẹ́nu.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù náà zuwa yín náà zuwa. Ẹ ní sùúrù, mo bẹ má rush mi. Kí lẹ fẹ́ ṣe?
Wọ́n fẹ́ plug.
Kí lẹ fẹ́ plug tí ò lóko ni?
Fẹ́ plug power bank àti fóònù.
Ẹ lè sanwó ẹ̀?
Àti sanwó.
200 ní sẹ́ lè sanwó power bank 1000 tẹ́lẹ̀.
₦300 náà là ń charge.
Ẹ ní àgbà tí mo lágídí nǹkan gbà ẹ kíkì yìí bọ̀.
Èló wá ní fóònù tẹ̀?
Ẹ lè jẹ́ pé kí n sọ̀rọ̀.
Ah, bàbá àlejò lè mi o.
200 ẹ charge power bank láì fún ìdájà mi.
300 là ń charge.
Èmi ò mú yín lágbà tí ń gbà lọ́wọ́ yín lágídí.
Gbà béèrè bá.
Bàbá, èló lẹ́ bá ń charge àná ẹ̀
Èmi ò mú yín lágídí, bó mo fi ra níṣẹ́.
Ẹni tájọ wá náà mo sọ fún un.
Now, èló lẹ́ ń charge?
200 naira ń charge. Má wo bàtà wọ́n Ẹ farabalẹ̀, má rush mi, ẹ farabalẹ̀.
Ṣé 100? Ebi.
Ẹ tẹ bá fẹ́ wọlé, ẹ bọ́ bàtà ẹ wọlé.
Abẹ́ kọ́ mo à.
Ẹ sáà ní sùúrù, ẹni má mi rush mi bí o bá ti rush mi gbé nǹkan lé lọ, ẹ jáde ní o rush mi o. Àmọ́ kó sì bá sí bàbá mi o, mi sọ wọlé o. Ẹ sọ ní charge fóònù.
Èló lẹ́ ń charge 100 sir?
Mo ní 200, àbí kí lẹ fẹ́ kí n sọ?
Ẹ bá mú wa sá.
Èló lẹ́yìn charge?
Ah, 150 là ń charge ní Ìlọrin.
Ok, ọ̀rọ̀ ènìyàn bá tiẹ̀ dá èèyàn lè gbà bẹ́ẹ̀ sì ń sọ̀rọ̀ yìí ọ̀gá gbogbo tó wà lèmi náà fowó rà ni. Bẹ́ẹ̀ tí ń rush mi, ẹ fi mọ̀ pé òbí ní ọ̀sẹ̀ lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ bá béèrè ládùúgbò bá pé 200 ní ẹ lé padà.
Tí wọ́n fi lé ní Saudi lọ́dún yìí pé kó má wọ orílẹ̀-èdè àwọn, wọ́n ti pé òun wá ti hájì kankan nìyẹn. Bẹ́ẹ̀ ni ìgbà àkọ́kọ́ kọ́ nìyí o. Wọ́n ti ti ọkùnrin náà mọ́lé nígbà kan tí wọ́n fọlọ́pàá gbé e nílẹ̀ àwọn Lárúbáwá yìí kan náà ni o, nítorí ọ̀rọ̀ akatakítí ẹ̀sìn náà ni, nítorí wọ́n ní kì í ṣe èèyàn tó farabalẹ̀ bí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ sí báyìí. Àwọn tí wọ́n ń sọ báyìí ní kò sí ohun tó dáa jù ìyẹn nígbà tí ọ̀rọ̀ bá ti rí báyìí, kò sí ohun tó dáa bíi kí àwọn olórí orílẹ̀-èdè méjèèjì jókòó tí wọ́n sì sọ̀rọ̀ náà ó yé ara wọn. Nítorí bí ọ̀rọ̀ yìí bá dógun, àdánù tí kinní náà yóò mú bá Nàìjíríà yóò le jù, nítorí ní gbogbo ọ̀nà ni àwọn tí Gumi ń sọ pé ká bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú wọn yìí fi lágbára ju Nàìjíríà lọ. Ṣùgbọ́n àwọn míì wà lẹ́yìn Gumi o, pàápàá àwọn tí wọ́n jẹ́ bí onímọ̀ nínú ẹ̀sìn míì. Wọ́n ní Amẹ́ríkà fẹ́ sọ wá di ọ̀lẹ lórí ilẹ̀ wa ni, pé wọ́n ti máa ń halẹ̀ káàkiri ayé rèé tí wọ́n sì máa ń dá sọ̀rọ̀ tí kò pọ̀ mọ́ rárá. Pé kí ló nínú ọ̀rọ̀ abẹ́rẹ́ Nàìjíríà, ṣèbí àwa la ní orílẹ̀-èdè wa.
Àwọn wèrè. So ká máa wò yín kẹ́ máa pa wá.
Ìwádìí dáadáa yóò mọ̀ pé kì í ṣe àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa. Àwọn afẹ̀míṣòfò yìí ń pa àwọn mùsùlùmí náà. Kódà wọ́n lọ ká wọn mọ́ mọ́ṣáláṣí tí wọ́n ń pa wọ́n. Kí ló wá dé tí kò sọ sí yẹn? Torí ọ̀rọ̀ pé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ló ń rán mẹ́nu. Wọ́n ní ohun tó yẹ kí Tinubu ṣe ní pé kó kọjú ìjà sí gan-an.
Ẹ kọ́ bẹ́ẹ̀ kọ́ bá bàbá Tinubu.
Òun ò sì ní ìrora tí òun lè ṣe fún wa. Wọ́n ní bí Tinubu bá ní òun lọ bá a ṣe ìpàdé lẹ́rìí gbó kan bí ẹni tó ń pọ́n ọlé lásán ni, nítorí òfin àjọ àwọn orílẹ̀-èdè àgbáyé kò fààyè gbà kí olórí ìjọba orílẹ̀-èdè kan kàn déédéé jí níjọ́ kan ó ní òun kó sọ́jà lọ sí orílẹ̀-èdè míì. Wọ́n ní Trump kò ní fẹ́ ṣèyẹn torí òun yóò ní fẹ́ tẹ́ nígbà tó mọ̀ pé irú ẹ̀ kò bófin mu. Síbẹ̀ ọ̀pọ̀ àwọn èèyàn kò gbà ọ̀rọ̀ àwọn tí wọ́n ní kí Tinubu kọ ojú ìjà sí Trump yìí wọlé o. Wọ́n ní bí ìgbà tí ajá pe ẹkùn níjà ni. Wọ́n ní Trump ti rí ohun tí yóò fi kẹ́wọ́ yẹn náà sì ni pé àwọn afẹ̀míṣòfò wà ní Nàìjíríà, ó sì lè lo ìyẹn láti fi sọ pé àfi kí àwọn lé wọn.
Jáde kódà bí kò bá dárúkọ àwọn Kìrìsìtẹ́nì mọ́ ọ náà. Àwọn yìí ní bí ọ̀rọ̀ bá ti rí báyìí, Tinubu gbọ́dọ̀ wá ọ̀nà láti rí ọkùnrin náà ní o, kó sì ṣàlàyé fún un ohun tó lè jẹ́ kó fi Nàìjíríà lọ́rùn sílẹ̀ yẹn. Ṣùgbọ́n bí òun náà bá ń bá aṣọ agídí, ọ̀rọ̀ náà yóò ẹ̀jẹ̀ sí kí ẹnikẹ́ni tó mọ ohun tí wọ́n lè ṣe sí i. Ṣé nígbà tí Trump sọ̀rọ̀ pé kí àwọn ológun máa múra sílẹ̀ pé bá làwọn kò ní kó ogun ja orílẹ̀-èdè Nàìjíríà? Àtìgbà náà ni
Ẹyọ kan lélẹ́yìn náà ṣẹ́kù.
Ọ̀hún Pete Hegseth fúnra ẹ̀ ti ní digbí làwọn wà bí ìbọn. Àwọn ti gbáradì nígbàkigbà tí olórí ìjọba Amẹ́ríkà náà bá ti ní ó yá. Àṣẹ tó bá sì pa fáwọn làwọn yóò tẹ̀lé láti fi ṣiṣẹ́ àwọn. Ọ̀rọ̀ náà kò sì yàtọ̀ sí bí ìgbà tí Amẹ́ríkà ti múra ogun tàbí láti sáré wá fi àwọn ọmọ ogun wọn kọ́ Nàìjíríà lọ́gbọ́n. Ohun tó sì ń ba àwọn èèyàn tó mọ̀ nípa ìhùwàsí Amẹ́ríkà tí ọ̀rọ̀ bá ti rí báyìí lẹ́rù ni pé wọ́n lè má sọ fáwọn èèyàn mọ́ tí wọ́n yóò fi wọ̀lú lójijì, tí wọ́n yóò sì lọ máa ju bọ́ǹbù lu àwọn afẹ̀míṣòfò yìí níbi tí wọ́n bá wà. Kí Nàìjíríà sì tó lè ṣe kinní kan, àwọn sójà Amẹ́ríkà náà yóò ti wà nílẹ̀ Haúsá. Ohun tó mú kí Trump fúnra ẹ̀ máa sọ àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí ni pé àwọn sójà Amẹ́ríkà àti àwọn elétò ààbò wọn pẹ̀lú àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn mọ ọ̀pọ̀lọpọ̀ ibi tí àwọn afẹ̀míṣòfò yìí wà ní.
Sambisa Forest ni.
Ẹni tó bá sì rántí ohun tó ṣẹlẹ̀ ní 2020 lásìkò tí Trump ń ṣèjọba àkọ́kọ́ ẹ̀, òun náà kò ní rútọ̀ lójú rárá. Nínú oṣù kẹwàá ọdún 2020, àwọn afẹ̀míṣòfò kan jí ọmọ Amẹ́ríkà kan gbé ní ìlú Masalata ní ìpínlẹ̀ Niger tiwa níbí, wọ́n sì gbé ọkùnrin náà lọ ni wọ́n bá béèrè owó. Láàrin ọjọ́ 3 péré, Trump pàṣẹ láti Amẹ́ríkà lọ́hùn-ún, bẹ́ẹ̀ làwọn sójà Amẹ́ríkà ya wọlé, kò sẹ́nìkan tó mọ̀. Wọ́n ti gba Philip Walton, ọmọ Amẹ́ríkà tí wọ́n jí gbé náà sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sì pa àwọn tó jí gbé nípakúpa láì ṣẹ́kù ẹnìkan. Wọ́n ti ṣiṣẹ́ náà ní Nàìjíríà níbí o, kí gbogbo àwọn ọmọ Nàìjíríà pàápàá tó máa gbọ́ ohun tí wọ́n ṣe. Ó ṣeé ṣe kó jẹ́ èyí Trump rò nígbà tó ṣe pé lásìkò ìjọba rẹ̀ náà ní eléyìí wáyé. Èyí sì ni pé bí kíní kan yóò bá wáyé, wọn kò ní pariwo ẹ̀ tí wọn yóò fi ṣe ohun tí wọ́n fẹ́ ṣe. Èyí làwọn èèyàn ṣe ń sọ pé kí Tinubu yẹra fún àwọn èèyàn bíi Gumi kí wọ́n má jẹ́ kí wọ́n fi ẹnu wọn sọ ìsọkúsọ àti láti máa mú ogun tí wọn kò lè jà, nítorí wọn yóò kàn kó Tinubu àti àwọn Nàìjíríà sínú wàhálà yìí. Láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti délẹ̀, oríṣiríṣi àmọ́ ló ń dé ìdìbò ààrẹ Bọ́lá Tinubu. Bí àwọn kan ti ń sọ síwájú làwọn kan sọ sẹ́yìn. Ọlọ́run nìkan ni yóò sì ràn án lọ́wọ́ láti parí èyí tí yóò ṣeé ṣe tí yóò sì ràn gbogbo ọmọ Nàìjíríà lọ́wọ́. Nítorí ibi tí ọ̀rọ̀ dé yìí, ìkóríta mẹ́ta ni o, ìkóríta mẹ́ta tí ń dà àwọn àgbàlagbà. Ọláyọlá Aláǹtà.
Yes, òun lẹ ti gbọ́ yẹn. Ṣe wípé Gumi fẹ́ bá ti bàbá Tinubu jẹ́.
Pátápátá.
Nígbà tí bàbá bá wá ṣàyà gbangba, tí bàbá bá lọ fèsì Donald Trump,
Tí wọ́n ta tó fèsì Amẹ́ríkà,
tí bàbá sọ fún wípé wá, wèrè la fi wo wèrè la máa fọ̀rọ̀ yìí ṣe, ìwà títa ní Gumi pẹ̀lú ẹni tó máa bọ́ síta tó máa wá máa tú nǹkan tí ò yẹ kó tú.
Abẹ́rẹ́ pé ó ti di ààrẹ.
Ṣẹ́rí Gumi tí gbogbo yín ti mọ̀ ní terrorist tẹ́lẹ̀, á padà pé bàbá Tinubu ní terrorist, á padà sọ wípé bàbá Tinubu ní terrorist. Gumi mọ̀ọ́mọ̀ ó fẹ́ tẹ bá gbọ́ pé wọ́n bá sọ wípé èèyàn fẹ́ wú àràbà, ó fẹ́ wó bàbá Tinubu. Wọ́n ti jọ wà lẹ́nu ẹ̀ tipẹ́, wọ́n ń ja ìjà abẹ́lẹ̀. Ìjà tí Gumi àti bàbá Tinubu lè jà, ẹ bá mi ṣí ètò ìkẹlọ confirm ẹ̀, evidence ẹ wà, ó dá lórí ọ̀rọ̀ àwọn Boko Haram kidnapper iná ni. Ọ̀rọ̀ lórí àwọn Boko Haram yìí, ohun tí bàbá Tinubu torí ẹ̀ ṣe Gumi
Ṣé ń gbá sí rí bẹ́ẹ̀ yẹn o? Ṣé ń gbá sí rí o?
Tí Gumi sì wá gbogbo ọ̀rọ̀
láti gbé ọba, láti gbé àbá ṣubú.
Ṣẹ́yìn tó bá délẹ̀ lẹ́nìí, tí bàbá Tinubu bá yarí, tó bá fèsì Amẹ́ríkà, Gumi ti ní àwọn ẹrú ikú ti tiẹ̀. Ẹ lọ di nǹkan tí mo sọ yìí. Gumi ní àwọn ẹrú ikú ti tiẹ̀ sínú Nàìjíríà. Ṣẹ́yìn gbogbo àwọn repentant Boko Haram yẹn, they are Gumi boys. Boys Gumi ni gbogbo wọn jẹ́. Gbogbo wọn tẹ́ ẹ̀ ń wò yẹn, from A to Z, gbogbo àwọn repentant Boko Haram, repentant Boko Kọ́ yẹn, òótọ́ ni mò ń sọ fún yín ní èní wípé, òótọ́ ni mò ń sọ fún yín lẹ́ni wípé gbogbo wọn pátápátá, ọmọọṣẹ́ Gumi ni wọ́n. Wọ́n ti kẹ́ran mérò ní Nàìjíríà. Ẹ gbọ́ mi, wọ́n ti kó ẹran mẹ́ẹ̀ẹ́, wọ́n ti kó mérò ní Nàìjíríà. Àfi káwọn ọmọ Yorùbá ká jí.
Bẹ́ẹ̀ ni o, ká sọ jí o.
Gbogbo ọ̀nà tá a bá lè gbà láti support movement yìí kí ìran Yorùbá fi bọ́.
Bó bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, gbogbo ọ̀nà.
Gbogbo ọ̀nà tá a bá lè rìn sí.
Gbogbo ọ̀nà fi ń kígbe fún bàbá Tinubu ká release Sunday Igboho.
Ọ̀nà tá a bá lè tọ̀ láti dìde sọ̀rọ̀ tó wà lẹ̀ kógun má kó wa kí.
Ẹ má bínú àǹtí, mo fi ń sọ fún bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, mo fi ń ṣàlàyé fún wọn, ẹ release olóyè Sunday Igboho, ẹ release bàbá yìí time tó yẹ, ẹ kó wọn fún wọn, ẹ gbẹ́sẹ̀ kúrò lórí owó wọn, ẹ gbẹ́sẹ̀ kúrò lórí passport, ẹ yọ orúkọ burúkú kúrò lórí wọn, ẹ ró bàbá yìí lágbára, ẹ kó àwọn agbófinró tẹ nígbàgbọ́ nu wọn, ẹ kó wọn ti bàbá yìí, ẹ jẹ́ káwọn bàbá yìí, kí bàbá yìí náà sá wọn ọmọ tiwọn náà sára, ẹ jẹ́ kí wọ́n kó wọn papọ̀ kán bẹ́ sínú gbó. Ẹ má sọ ilẹ̀ Yorùbá sí, ẹ má sọ dilẹ̀ parun yá, ẹ má jẹ́ kán kó wa lẹ́nu. Àwọn òkè yìí mọ tí wọ́n ń ṣe, wọ́n mọ tí wọ́n ń ṣe o, wọ́n mọ tí wọ́n ń ṣe o. Gbogbo ọgbọ́n tí wọ́n ń dá, ilẹ̀ wa ní ẹ fẹ́ gbà, ilẹ̀ Yorùbá yìí wọ́n fẹ́ gbà. Gbogbo ọgbọ́n tí wọ́n ń dá òjò bẹ́ẹ̀ lọ. Wọ́n fẹ́ ba ìjọba yìí jẹ́ mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Wọn fẹ́ kó wọlé 2027. Bàbá ló sì kọ̀ tí ó release olóyè Sunday Igboho yìí. Bó la fẹ́ rìn? Bàbá lọ́kọ̀ tí wọ́n takú là ń bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n. Gbogbo ntọ́tọ́ ntọ́ yẹ kán ṣe fọ́mọ Yorùbá ni bàbá ò ṣe yìí. Tí ẹ̀rù Boko Haram, ẹ̀rù Gumi wá ń ba bàbá, tí Gumi wá ń ṣẹ̀rù ba ààrẹ, tí wá ń kọ́ ààrẹ lọ́nà tí ó fi kọlu ààrẹ Amẹ́ríkà, tí ó fi kọlu gbogbo orílẹ̀-èdè Amẹ́ríkà, tí wọ́n padà wá sọ bàbá lórúkọ burúkú wípé ẹ̀hẹ́n, òun gangan ni ó kó àwọn bandit wọ̀lú, kó ní defend wọn. Ẹ rí i pé iṣẹ́ ọpọlọ oní Gumi ń ṣe. Ṣé inú ẹ̀sìn Islam láwọn àpèlé yìí ni àbí kí la fẹ́ pè? Ṣé ẹ̀sìn wọn ń fi eléyìí gbé lárugẹ ńsìn ni, àbí wọ́n ń wá gbogbo ẹ̀ láti run wá kí wọ́n sọlẹ̀ wá dílé tiwọn? Ẹ̀wà rí yẹn ló fi yẹ káwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká mọ tá à ń ṣe. Bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ release olóyè Sunday Igboho, gbogbo ń tọ́jẹ́ tọ̀ wọn, ẹ kó fún wọn. Kọ́lọ́ má jẹ́ ká kábàámọ̀ at the end of the day. Yá, kọ́lọ́ má jẹ́ ká kábàámọ̀ o.
Kó má fi ẹ̀tanú tó níní sí Tinubu, kó má fi kó bá wa.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé kí n tún shock yín? Ṣẹ́yìn lọ́wọ́lọ́wọ́ yìí, pẹ̀lú bí Gumi ṣe ń jáde left, right, news tí Gumi tó ti gbé síta, tó ti gbé síta lórí wípé ok, Gumi sọ báyìí, Gumi sọ báyìí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, kì í ṣe mẹ́fà.
Tọ̀.
Ṣẹ́rí gbogbo ẹ̀dá lórí pé bó ṣe máa ṣe kí ni, bó ṣe máa padà sí power. Mo sọ̀rọ̀ kan fún ẹ̀yin ìyá mi, bàbá mi, ṣe bá máa wọ program mi nígbà tí èmi wà lọ́dọ̀ àwọn DSS. Mi ò sọ ní kọ́nà. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó bá ti bọ́ sórí afẹ́fẹ́, ó ti di ti gbogbo ayé. Àwọn DSS dìde sọ fún mi níjọ́ tó lọ jẹ́jà ní pé kọ́lọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin mi àti wọn, kájọ máa fọ̀rọ̀ jómi tó rọrọ̀. Mo wá bí wọn, mo ní kí ni Sunday Igboho ṣe tẹ fi wá sílé ẹ̀?
Very good question.
Ẹni kí làwọn DSS yẹn sọ fún mi? Wọ́n ní Lady K is a long story, only because àwọn ò expect ẹ̀, òjijì lọ pé àwọn wọn ò dẹ̀ sọ bí táwọn lọ fún àwọn ọtí ìgbà táwọn dé Ìbàdàn làwọn tó mọ̀ pé lè Sunday Igboho làwọn lọ. Mo ní kí lẹ̀ ṣe Sunday Igboho? Wọ́n ní fault yóò ṣe fault àwọn, pé president order ni.
Tọ̀, ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Mo ní náà ẹni president order ni nǹkan tó ṣẹlẹ̀ yàbí èèyàn tó wá ń jẹun tó ń mu pẹ̀lú bandit nǹkan. Mo wá dárúkọ Gumi.
Ìyẹn Gumi.
Èmi Àyọ̀ká yìí, mo fi ọwọ́ mi tí màá fi gba lẹ́tà ayọ̀, mo fi sọ̀yà fún yín. Mo ní Gumi kọ́. Mo yà fẹ́fẹ́ sọ wípé ẹ ní bí Gumi ṣe ló bá àwọn bandit. Àwọn bandit náà dẹ̀ ló wọnú ìlú tó ń pa àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ní Sunday Igboho sọ wípé káwọn Fúlàní kúrò nílùú.
Kán má pa wá mọ́.
Kọ́ má pa àwọn èèyàn òun mọ́. Tẹ́fi wá ká wa mọ́lé. Why dé arrest Gumi? Ibẹ̀ ló ti sọ fún mi pé àbúrò president ni. Àwọn DSS làwọn fún mi. Wọ́n ní àbúrò president òun ni Gumi, pé kì í ṣe pé àwọn náà rí gbogbo wọn náà ṣe pé ṣe tó bá ti lọ máa wá kó DSS tó máa tẹ̀lé lọ. Mo ní but ẹ lẹ fọ́tò àwọn Kidnapper yìí, bandit, ẹ lẹ sí gbogbo ní ọ́fíìsì yìí. Tẹ sọ wípé ẹni tó bá mọ̀ wọ́, nọ́mbà ẹ ti kọ́ sí kó pè wọ́.
Ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn o.
Ẹ̀yin inú ẹ̀dẹ̀ lẹ́ tẹ̀lé Gumi lọ síbẹ̀.
Lọ́bẹ̀, ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn o.
Why is it like that?
Ẹ gbọ́ o.
DSS yẹn gbé nígbà ó rẹ́rìn, ó lọ́rọ̀ pọ̀ bẹ́ẹ̀ lórí ké. Ó ní the only prayer táwọn gbà, the only thing táwọn pray for ni wípé next president tó máa jẹ kó ní okun àti agbára.
Tọ́ eléyìí ò ní kún o.
Ọlọ́run àlàyé gbọ́ bí DSS yẹn ṣe sọ fún mi nìyẹn. Mo ní tó bá lókun àti agbára kọ́, ó ní tó bá ní power ẹ̀, tó bá sọ pé káwọn lọ arrest Gumi, Gumi ò ní lo 2 hours tó máa fi dọ́dọ̀ àwọn bí àwọn dẹ̀ máa lù ú wọbẹ̀ ni, pé because àwọn mọ̀ nǹkan tó ń ṣe. Mo ní for real? Ó ní yes. Ó ní but listen, táwọn bá fẹ́ lọ arrest èèyàn, pé àwọn fẹ́ lọ fún mission tó lágbára bí wí táwọn wá sílé Sunday Igboho, president order ni.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀.
Táwọn bá dẹ̀ fẹ́ arrest irú Gumi yẹn, president náà ló máa give order. Àwọn kò ní lọ nígbà àwọn notice kankan àbáwọn ní kinní kan káwọn lọ.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀. Ẹ ti gbọ́.
Wọ́n ní because kì í ṣe mission kékeré, president ló máa give order.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀.
Kẹ́ máa dé point tí mò ń sọ, ẹ bá mi ṣí ẹ o.
A máa ṣí ààrẹ ṣẹ́ ètò ẹ jẹ́ kó rí jìnnà o.
Ọ̀rọ̀ tó bá ti lórí afẹ́fẹ́ báyìí,
Ẹ ṣẹ́, ẹ jẹ́ sí àfídíò yẹn, jẹ́ kó rí jìnnà o.
Bí wọ́n ṣe sọ fún èmi Àyọ̀ká nìyẹn. Bí ẹ sáré delete ẹ̀, kò ṣẹlẹ̀ mọ́ o. Thank God èmi ò ní delete show mi. Èyí táwọn èèyàn kan bá bẹ̀ mí parí ní pé bá a gbé show wálẹ̀. Show mi wà private, má máa jùlẹ̀, má máa yà yín lẹ́nu. Mi delete show. Máa ṣe wàhálà ìjókòó rojú èèyàn kan wá ní delete. Àgbò ti delete ẹ̀.
Ó ti ń delete ẹ̀ tán.
Ṣé ẹ gbádùn mi? DSS wọ́n sọ fún mi wípé tí wọ́n bá lè fún àwọn ní order pé káwọn lọ gbé Gumi, kò ní pé 2 hours, pé kókò sọ fún àwọn wípé àwọn fún àwọn ní 24 hours kọ́ lọ arrest Gumi, pé kò ní pé 2 hours táwọn máa fi arrest ẹ̀, pé àwọn dẹ̀ máa lù ú bí àwọn á lù, àwọn á ti make sure wípé wọ́n ti lù ú, ó ti kú sára káwọn tó gbé lọ́dọ̀ àwọn bíbá.
You see?
Mo ní ẹ́, wọ́n ní yes. Mo ní so you are trying to tell me that you people are not happy with what Gumi is doing? Ó ní yes. Ẹni tájọ́ ń sọ ọ̀rọ̀ yẹn kì í ṣọmọ Yorùbá o. DSS tájọ́ ń sọ kì í ṣọmọ Yorùbá o. Ọmọ Fúlàní tó gbá sí ní òbí mọ́làdé ni, kì í ṣe Yorùbá. Torí English ẹ ti mọ̀ pé kì í ṣọmọ Yorùbá lélẹ̀, kì í ṣe Yíbò. Ẹ ti mọ̀ pé àìdá Haúsá àbí Fúlàní ni.
Ẹ ti rí lójú wa rí bẹ́ẹ̀.
Ó sọ fún mi wípé àwọn ò ní jẹ́ kó pẹ́ rárá táwọn máa fi gbé, àwọn dẹ̀ máa lù ú nílùú tó yẹ pé àwọn á ti lu ikú sí lára.
Wọ́n á lu kì.
Kókò tó gbede sẹ́yìn.
Alùkì.
Àwọn á ti lù ú nílùú pé tó bá possible, tó bá ṣe wọbẹ̀, kó ṣàkó síbẹ̀.
Dédé.
Kó má lè jáde mọ́.
Dédé.
Wọ́n làwọn kò bẹ́ẹ̀ lọ pé next president ó jẹ́ èèyàn tó máa ní agbára.
Tọ̀. Gumi ti lágbára jù lè lọ o.
Ẹ wá wo tó wá ṣẹlẹ̀ sí bàbá Tinubu.
Gumi ti lágbára jù lọ o.
Bàbá Tinubu wà láàrin ọ̀tá náà. Ojú gbogbo wa ló ṣe news ẹ̀ wà tí bàbá Tinubu ní pé kó lọ arrest Gumi. Gumi ní wọn lè arrest òun, wọ́n invite òun ní.
Tàwa láàrẹ náà méjèèjì báyìí?
Ó ní wọ́n invite òun ní.
Ta ni ààrẹ náà méjèèjì?
Wọ́n arrest òun. Ó lè fẹsẹ̀ méjèèjì, ó fi wọnú Hilux yẹ. Ó tún dúró sára ilẹ̀kùn Hilux báyìí. Ó ní gbogbo Nigerians, ó ní kó fún òun ní 45 minutes, òun máa dé sí, òun máa wá fún wọn ní update nǹkan tó torí ẹ̀ invite òun. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ tó tọ́. Kódà 45 minutes òun pé ká fi gbọ́ wípé Gumi ti wà lórí Channels TV.
Ẹ ti gbọ́.
Tó grant interview. So ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò mí, ta ló yẹ kí ṣéde ta ló yẹ kí wọ́n arrest nínú Gumi àti Tinubu? Bẹ́ẹ̀ tí ó fàjà.
Ẹ dáhùn béèrè.
Ta ló yẹ kó mú?
Ẹ dáhùn béèrè.
Nínú Gumi àti Tinubu, ta ló yẹ kí Donald Trump kó mú? Ṣe rí pé àfi ká búra sọ̀rọ̀ yìí, Elédùmarè ò ní fi wá sílẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Àmín o.
A ní ṣe lásán.
Àmín o.
Ẹ ìran ọmọ aládé máa bọ́ nínú ìgbèkùn wọn Nàìjíríà.
Àmín o. Ṣé a ti gbọ́ bẹ́ẹ̀ ń sìn báyìí? A ti gbọ́ látòkè délẹ̀ báyìí. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ mọ Lady K, mọ̀ wá Lady K, àwọn ò kí ń sọ̀rọ̀ tán, wọn kì í sọ̀rọ̀ tán o, wọn kì í sọ̀rọ̀ tán. Ntójú wọn máa rí, ntẹ́tí máa gbọ́, ó máa pọ̀ gan ju tí wọ́n sọ yẹn lọ. Ìdí nìyẹn tí mo fi ń ṣe fídíò jáde tí mo ń bẹ bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹ release olóyè Sunday Igboho, ẹ release wọn, ẹ organize ilẹ̀ Yorùbá, ẹ deploy àwọn ọmọ ológun wá sílẹ̀ Yorùbá dáadáa. Àwọn òkè Ọya ò fi òkè Ọya ṣeré.
Gbogbo báwọn bandits ṣe ń pa wá, tí wọ́n ń run wá, tí wọ́n ń ba dúkìá jẹ́, tí wọ́n ń rùlú, tí wọ́n ń kó dúkìá, tí wọ́n ń kó wọn, tí wọ́n ń kó àwọn obìnrin, tí wọ́n ń kó ọkùnrin, tí wọ́n ń kó ọmọdé, tí wọ́n ń kó àgbà, ẹ̀ tí ì lè rọ́mọ ìlú wọn kan kó mẹ́yọ̀ kan kó fà wọ́n léjọba lọ́wọ́. Ṣé bí ẹ ṣe sọ bọ́ǹbù síbẹ̀ ẹ̀ ń sìn, síbẹ̀ ò ti ní dàrú? Wọ́n ó ti fọ́n wàrin ìlú. Mélòó lẹ ti rí gbọ́ pé àwọn òkè ọya ni wọ́n á fọwọ́ ara wọn mú báyìí rẹ́dàdẹ̀ tí wọ́n á fà léjọba lọ́wọ́? Kò lè ṣẹlẹ̀. Àwọn èèyàn ń hùwà burúkú, wọ́n ń hùwà tí ò da. Gumi dẹ̀ ń support wọn. Gumi ò dẹ̀ lè dọ́rọ̀ sọ. Gumi bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, agbẹnu ló máa jẹ́ fáwọn kan bẹ̀ yẹn, fáwọn èèyàn ńláńlá bẹ̀ yẹn. Wọ́n tí òun síwájú ni. Sọ ọ̀pọ̀ èèyàn dẹ̀ wà lẹ́yìn ẹ̀ tí wọ́n dẹ̀ takò. Ẹ wà ní yẹn, kí wá ló dé tí ìran Yorùbá tẹnu tiwa òkò? Kí ló dé tẹ̀rù ń ba ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Kí ló dé pé olóyè Sunday Igboho ni wọ́n dè mọ́lẹ̀? Gbogbo ẹnikẹ́ni tó bá ti wá ta sólè Sunday Igboho, gbogbo Yorùbá ló ta sí o. Wọ́n sọ olóyè Sunday Igboho gangan o, gbogbo Yorùbá lápapọ̀ ilé ilẹ̀ nìyẹn ta sí. Láti ń pariwo sọ wá dìgbà tẹ bá kúrò ń bẹ̀ lẹ́tẹ̀ tí wọ́n á sọ fún wa pé ẹ kábàámọ̀ ẹ̀ bá ti release wọn ni. Ọ̀rọ̀ bàbá yìí ò yé wa gan, ọ̀rọ̀ yìí ò yé wa. Àwọn tí ń pa wá ẹlẹ́ẹ̀bẹ̀rù wọn. Gumi ń kọ́ yín wípé kẹ́ ẹ máa bá Amẹ́ríkà jà, kí wọ́n lè tágì yín ní tí ò dáa. Ìgbésẹ̀ tẹ́yìn tó yẹ kẹ́yìn ó ṣe nígbésẹ̀ akin, ẹ̀yin ò ṣe é. Ẹ ṣe ópúnlẹ̀, ẹ ṣe ópúnlẹ̀. Bóun ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ̀yin sọ̀tì ẹ̀ ní kí wọ́n gbé e. Gbàmbá ti gbé ńlẹ̀, gbogbo àwọn yòókù tẹ̀ ń sàwọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀hẹ́n, bó ṣe yẹ nìyẹn, bó ṣe yẹ nìyẹn o. Níṣẹ́ ìdúró tí Gumi dúró ń sìn báyìí, ó ti lágbára ju ààrẹ orílẹ̀-èdè gangan lọ. Òun ga ló ń sọ tí ààrẹ orílẹ̀-èdè máa sọ síta, òun ló ń sọ síta báyìí. Ẹwà nìyẹn. Sọ Ọlọ́run bá kófìsọ rẹ̀ sọ wa, kọ́ dáàbò rẹ̀ bò wá. Lèmi sì máa ń pariwo, gbogbo ẹ̀yin olólùfẹ́ Sharp and Laugh TV tẹ́tí ń wò wá bọ̀ tipẹ́tipẹ́, tẹ́ ò subscribe, ẹ̀yin olórí alálùbáríkà èèyàn tẹ́ ò rántí kẹ́ subscribe, ẹ̀yin olórí alálùbáríkà èèyàn tó ẹsẹ̀ pé ìgbà àkọ́kọ́ ní tẹ́kọ́ láwọn fídíò tá à ń ṣe jáde, ẹ jẹ́ ká jọ subscribe. Ìtumọ̀ subscribe yẹn ni wípé ẹ tẹ́wọ́ sí i, ẹ darapọ̀ mọ́ ilé ẹgbẹ́. Tí fídíò bá ti ń jáde, tí ṣọ́ọ̀tì ń jáde, tá a wà lórí live, ẹ̀yin làkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kọ́ máa balẹ̀ sọ́dọ̀ yín. Ẹ ní máa wá kẹ́ tó máa rí, ẹ ní máa dààmú kẹ́ tó máa rí o. Dá àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn pátápátá la ṣe máa ń parí pé ẹni tó bá wo fọ́nrán tuntun, àwọn fídíò tó tá ń ṣe jáde, ẹni tó bá wò ó, ẹ wò, ẹ tuntun wò, á yé yín o pọ̀ níbi tó máa yé yín mọ́. Ẹ padà sẹ́yìn. Tẹ́ bá ti subscribe, tẹ́ tẹ notification button, á jẹ́ kẹ́ ẹ ráyè padà lórí channel gangan. Gbogbo àwọn fídíò tá a ti ṣe ká tó ṣe léyìí, gbogbo àwọn tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn ká tó ṣe léyìí, ẹ wá wò wọ́n lọ lẹ́yọ̀ kejì, ẹ wá rí i pé ata tó iyọ̀ dùn ún, ata tó iyọ̀ dùn. Ìtumọ̀ fídíò tuntun tẹ́ ẹ wò yìí yóò wá yé yín dáadáa. Èmi tí bá tún wá ń bọ̀ lẹ́yìn, ẹ tún mọ ibi tá a tún rè. Ilẹ̀ Yorùbá ti kọjá bẹ́ẹ̀ o, a dẹ̀ gbọ́dọ̀ fúnjà gidi. Ẹ rí i pé ọ̀tọ̀ ní ti Gumi, ọ̀tọ̀ ní ti àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá gangan tọ́bẹ̀ lórí bàbá mufti ìlú Ìwó pẹ̀lú àwọn àsomọ́gbé rẹ̀. So ló fi yẹ káwọn ọmọ Yorùbá ká fúnjà gidi, ká dẹ̀ mọ̀ tá à ń ṣe. Ọlọ́run bá kún wa, a ò ní rógun o, a ò ní rí wàhálà. Gbogbo ọ̀nà láti yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní Gumi rìn, gbogbo ọ̀nà láti jẹ́ pé kó kọlu, kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó kọlu ìjọba Amẹ́ríkà, kó kọlu ìjọba Amẹ́ríkà pátápátá, kó forí sọ Amẹ́ríkà pátápátá, kó wá ráyè label ààrẹ Bọ́lá Ahmed Tinubu pòun gangan ni olórí àwọn bandits, olórí àwọn Boko Haram, pòun ló kún wọn wọ̀lú, tí bàbá wa lè rí ibi bọ́ ń bẹ̀, tó jẹ́ pé kò ní ju wípé kó kò lórí oyè lọ. Ẹ̀kẹta ní yẹn sìn báyìí, àwọn ọmọ Yorùbá a gbọ́dọ̀ wà wise. Ẹ dẹ̀ jẹ́ ká fojú sọ́nà o, ẹ jẹ́ ká tẹ́tí kalẹ̀, ká dẹ̀ máa wò yányànyán. Tá a bá ti gúrò, tá a kẹ́fí, ẹ má jẹ́ ká bo ẹnu o. Ẹ rí i pé gbàgbọ́n ti ju bọ́ǹbù lù wọ́n lókè ọya, wọ́n ní wọ́n fọ́n káàkiri ni wọ́n máa wọn kan lóńdó ń jó ní báyìí gbé Èkìtì dẹ̀ ni wọ́n mú wọn bẹ̀, wọ́n pọ̀ tí wọ́n mú bẹ̀. So wọ́n fọ́n káàkiri báyìí. Ọlọ́run bá kó fi sọ rẹ̀, kó fi sọ wa, kọ́dàbò rẹ̀ kó fi bò wá o, kó má jẹ́ kílẹ̀ Yorùbá kan gbà mọ́ wa lọ́wọ́, mọ́ balẹ̀ Yorùbá jẹ́ mọ́ wa lọ́wọ́, kọ́dẹ̀ lè jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa. Wàhálà yìí pọ̀, wàhálà yìí pọ̀, fìtínà pọ̀. Kọ́lọ́n kó ṣọ́ wa, kó dáàbò bò wá, kó kó wa yọ kúrò nù lásìgbò tá a wà yìí. Yorùbá ti kọrùn bọ́, a ti kọrùn bọ́, Ọlọ́run ó kó wa yọ. Yorùbá Nation now now, Yorùbá Nation yóò wáyé by the grace of Almighty God. Mo kí bàbá wa Professor Banji Akintoye pẹ̀lú àgbààgbà Professor tó kù. Mo kí bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣà, mo kí yín. Mo kí ọba Koiki Media àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Bí bá tó ṣe ń lọ, ẹ subscribe, ẹ tẹ notification button, a máa gbé wá fún yín lẹ́yọ̀ kejì. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀.